Pupuru that we eat in Ondo State. This is it.
Was so hot. I said, you want to share? What are you doing?
Ifá ò bá sọ ni.
Aloma. Aloma is teaching someone to swim. Hello, wonderful people. It's still Jazzy and it's still the Adventures of Jazzy. Today on the channel, we are in Imakun Omi. We are in Imakun Omi for a festival. We are in Imakun Omi. Imakun Omi is in Ijebu, Ogun State, Nigeria. And it is a fishing community. It is very close to the ocean. And behind me, you can see a lot of activities going on. We are at the water side. It is called the water side. Ogun State, Ogun Waterside, yeah. So we are here to see their culture, see what they do, see everything they do in this place. And it's going to be a wild trip. Come along, guys.
Ẹ bá fún bàbá yìí, ẹ sà, bàbá yìí, bàbá yìí, apẹja ni.
Olè ni wọ́n tẹ̀.
Bàbá yìí àti bàbá tó yẹ ẹ̀ bá fídíò. Ẹ ṣe sà.
So it's a fishing boat here, and they just came out to.
Ẹ sà, àtọ̀ ilé bá fídíò wọn dà. Wo wà látàlá wo bá ìgàngán.
What's the name? Kí ló kọjá yẹn? Ìgàngán.
Wo
Ó ní igi, ó máa ń gún èèyàn o. Ó máa ń gún èèyàn.
Rose, Rose, ẹ bá yọ bàbá yìí, ẹ bá yọ bàbá yìí.
Máa tẹ bí báyìí wà ní lórí báyìí.
Ọkọ ẹ̀ máa tó.
A lot of fish here. We got different kinds,
Dúró dáadáa, ẹja leléyìí, òun náà leléyìí.
a lot of fish,
Wọ́n ní lára fẹ́ yà ìgbé ní lára.
and they are processing it here before they go and sell it.
Ẹ gbé bọ́ níwà yìí, yé ọmọ yìí, gbé bọ́ níwà yìí, kọ́ bọ́ níwà yìí.
Potato rẹ̀ ẹ fi ní potato mi ń gbóná.
There's a lot of activities going on here, guys. And they have a festival tomorrow. We are here for the festival tomorrow.
Òun náà rán mi ṣe yẹn. Ajá bàbá ẹgbẹ́ mẹ́rin fọkẹ́ báwọn ṣe jẹ́ ọyọ́.
But today we are going to go around the village and see different things you can see here. So this is one of the other things they do here is palm kernel. They process it here, actually. Process it. You can see a lot of work being done here. You can see a lot of work being done here. This is one of the ways they do it. They remove the dirt, the chaff from it with this net. You can see they have a large processing plant here. So they say they don't produce palm oil with it. They sell it straight. They sell it straight. As you can see, they have heaps and heaps of it here. They are processing it. This is the waste product, the chaff that has wasted, that has been doing over a long period. As you can see, it's a heap here. You just got here, and we are going around checking out the different things they have here, the different trades they do here. And it's been a wild adventure for me, actually. I hope you enjoyed this video. Don't forget to like, share, and subscribe to my channel. I love you all. Their native food.
Sincerely, this is
They call it pupuru. And we have to eat it with fish. So this is the soup. It's not a stew. Or should I call it a stew?
Ó kù ọbẹ̀ méjì.
So this is what we are having for. Should I call it lunch? Is it lunch or break dinner?
For lunch. Break lunch.
Break lunch. They said it's
Lunch.
Lunch.
break lunch.
It's break lunch. It's break.
Let's try it out. I have had pupuru before, but I think
Okay.
it's already like 2 o'clock in the afternoon, and this is our breakfast. This is our breakfast. And so
Ewédú tí ó sì ń dà
Man, the fish is fishing.
I can't do that ewédú.
Come on.
We just to manage it.
There is no ewedu here, but this This fish stew is spicy.
Really spicy.
It is really, really spicy, man. If you don't eat spice, don't try this. Don't try it at all. This is really, really spicy. This is pupuru.
Pupuru, same pupuru that we eat in Ondo State. This is it.
Let's try out the fish. Oh my God.
The fish is fishing.
Please, if you don't like pepper, don't try this at home.
Oh, so hot. Don't try this at home, man.
Pepperish.
Mo ṣe ní pepper yìí ló dà o.
Yorùbá mi gbé omi ọbẹ̀ yẹn.
Man,
It seems I'm still gonna eat fish.
the fish is nice.
Yeah, it tastes nice.
Tastes nice, yo.
Ah. Hi.
Kí la fi ṣe púpurú, mọ́mì?
Ọwọ́ lọ́wọ́ máa pè ní
Gàrí náà fi ń ṣe.
Gàrí.
gàrí.
Ẹ
Okay.
Okay,
gàrí
Táwọn yẹn bá máa
it means
náà fi ń ṣe.
pè ní kíní.
cassava.
Ẹ náà sí
Gàrí tó bá ti bẹ́, wọ́n á rẹ́ sómi.
ẹ̀yìn ẹ̀.
It means
Ẹ̀
Tó bá rẹ́ sómi,
cassava.
àwa ṣẹ̀ṣẹ̀ wá rin.
wọ́n á dìlù. Tó bá dìlù, á ro omi. Tó bá ro omi, wọ́n á wá dín. Tó bá ti dín, ó di kúkú. Wọ́n á gbé lọ sílé ẹlẹ́rọ. Wọ́n á máa rọ̀.
Wọn kì í yán bí gàrí gangan.
Wọ́n ń dàbí ti gàrí. Ti gàrí yẹn wọ́n máa ń dín yẹn báyìí.
Wọ́n máa ń yán nínú agbada.
Nínú àgbàdo. Kò sí yẹn bẹ̀.
So pupuru is essentially made from cassava, and it is not, it is made in the process of making gari, but not finally.
Cassava.
Instead of frying it like gari, they cook it. That's just it. That's the difference. No, it's really spicy.
But
This food is spicy, man.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa ṣàgbára lọ.
Ẹ jẹ́ o, sílẹ̀ bẹ̀rẹ̀ ṣe mi ò lè jẹ ilé
We are here.
Bẹ́ẹ̀ kọ́ ló gbé mi.
tí mo jẹ gan yín pé mo sì jẹ lébi kankan.
Pupuru.
Ẹ jẹ́ fún wa lómi àǹtí.
Èló ni púpurú?
Ẹja ni mo ṣì máa jẹ.
200.
Má?
Kúkúrú 200.
Ẹ pé ewédú 200 ni máa fi jẹ nìkan ìtọ́ díẹ̀.
Ta ló ń béèrè? Kí ló ń béèrè omi?
Omi.
Mẹ́ta sí.
Mami, ẹ fún mi lẹ́ja.
Ẹ padà mú mi àná yẹn. Omi o. Ẹ nà.
Náà ni mo pè o.
Àwọn ń fẹ́ yẹn.
Inú mi gan ti, inú ọlọ́ta mi ti bàjẹ́ torí pé mo rò pé catfish.
Ó ń dà.
So you like the fish?
It tastes nice. It's yummy.
Ẹja ilé iná fi ń ṣèyàwó.
So ẹja tó ní pé màá fi lọ ṣèyàwó lélẹ̀.
Yeah.
Ah, màá wá rà á lóyún.
Tóbi.
Àǹtí mi tẹ́lẹ̀ ṣe rí kí máa lọ. Tó táwa lè rí.
This fish is nice. I noticed it's not bony.
It's yummy.
The only bones there is this.
Tó bá sọ̀rọ̀ owó pé ìtòwó ẹ̀jẹ̀
It's the fin and the fin
That's the middle bone.
Tó máa ń ẹ̀
and the fin.
That's the middle bone and the fin.
pé ẹ máa rówó ń bẹ̀.
Yeah.
Mo rí tẹ jókòó síbi orí chair
We are in a
tẹ̀tẹ̀ fún ẹ pé gbogbo kíní kan mo ṣe ń bọ̀ mo rí tẹ̀tẹ̀ fún gbogbo ara yín.
waterside, means this is a fishing community, so they don't really have meat like that.
Àwọn ajá yẹn máa bà mí.
Yeah.
So we have to eat fish.
Because we requested for meat.
Ẹ ṣáàyò mo tún jẹ́ tán.
We have to eat fish here. They have fish and we have to enjoy it with them.
Mo jẹ mẹ́ta. Bí ó mo ṣe wà yìí.
Different type of fish.
Ebi ń pa mí. Ìyá àmì ìjẹ.
This is Eja Osan.
Ìjẹ mẹ́ta tán. Ẹyọ kan mo ṣe bá kú. Jẹ́ kí n gbé fídíò rẹ̀.
Guys, it's been a lovely day. It's been a fun day. And right now, they said there is a river here in the village. So we are trying out to go and see how the river is. You can see behind me, we have a lot of guys available here. A lot of friends are here with us. We came to have fun. We came to enjoy this village. And it's been a nostalgic feeling. It's been a nostalgic feeling for everybody. It's been long we've been in a village like this. And it's been fun all the way. I hope you enjoyed this video. Don't forget to like, share, and subscribe. I love you guys. And you said you want to share. Oh, what are you doing?
Ṣówó lọ ní kẹ́ ṣe kí.
What are you doing?
Wọ́n ní kẹ́ ṣe kí.
I am the king.
Trying to have fun in the village, man. Atolasa is really having the time of his life. And he lost the ball. It was fun. It was fun, man.
Sorry, jàre.
So there is a Oro festival going on because of the masquerade festival tomorrow. So if you can hear the sounds, that's what is coming from there. They are making the preparation for the festival tomorrow. But we can't go there, we can't record what they are doing there because it's sacred to them. So we'll stay here, we'll have fun, and we'll see the festival tomorrow. It's gonna be fun, guys. It's gonna be fun. We are at the famous Imakun Omi River. This is their river. This is the river of the village, and everybody comes here to swim.
Life guide here mọ̀ sí.
Yeah, we got a lot of guys here. People are having fun. Auto Lifestyle is here. We've got Timmy here. We got a lot of guys here.
Padà sínú tó má bọ̀ síta padà sínú.
Mi kàn lè wẹ̀ nínú wàhálà. Àlùbá mi náà kọ́ yẹn. Báwo lè máa mọ̀ wẹ̀?
Nǹkan tó máa ń ṣe ó kéré gan nínú iṣẹ́ Olúwa.
Ó yá lọ ṣé jàre.
Ibi bá yóò jìn. Ibi tó jìn lèèyàn ti lè ṣe.
Ó kù díẹ̀ kí bọ́ọ̀sì ẹ jábọ́.
Ibi tó yàn jìn lèèyàn ti lè ṣe.
Gbọ́mọ wá, gbọ́mọ wá, gbọ́mọ wá.
Ó ní kó gbọ́mọ wá kó lọ. Wẹ̀
Girl, kí lorúkọ ọmọ rẹ̀? Ṣé kò sí ọmọ mi tí kíní máa wá ṣe? Mi léèyàn mi o, ẹ má gbé tọ̀wọ̀ ẹ̀nà dédé o.
Ilé ò ní sùn kọ́
Bọ̀ bóyá mọ̀wẹ́ tó kò lè wẹ̀ tó ní ṣá. Bóyá mọ̀wẹ́ tó kò lè wẹ̀ tó ní.
Ṣẹ́wà padà síbi omi kò.
Ifá ò bá sọ ni.
Aloma. Aloma is teaching someone to swim. I don't understand this swimming tactics.
Aloma, ó máa kó ní, ó máa pọn.
Ó bọ́ ẹ̀ kọ́ lọ ṣé bọ́ ṣe ń pọ̀yàn ní àlómà. Ó pọ̀yàn gbé ní dáadáa.
And we got content creators here that are teaching him. Ṣé o lè dàgbẹ́ ẹ́ńjìn mọ́lẹ̀ ni? It's been a long day out here. We've been having fun all day. You've seen what they do here in this village, and it's been a wonderful time out here. So guys, don't forget to like, share, and subscribe. Until the next time, I love you all. Peace.